Lára ewúrẹ́ bàtà tádìẹ bá bọ̀, iná ní ọ̀bọ̀.
Ìwọ mọ̀ pé bólúkòso bá kẹ́ ìwárìrì amútigbótoko ni. Ó yá bọ́ọ̀lù kọ́ kú bẹ́ẹ̀.
Abẹ́rẹ́ rẹ, ó lápá lọ́fẹ̀ẹ́nu dáṣọ, ó fẹnu dáṣọ tán, ó tún béèrè fún òun díẹ̀. Wo bí sọ́ọ̀gbọ̀n mi bọ́ bẹ̀mí látẹ̀yìn dọ́là ìnígbọ́.
Use 240 4 Taori.
Sọ́jà kan kò sẹ́gbẹ́ 100 police.
Sọ́ọ̀ lójú tì kí wọ́n ní kó máa fọkùnrin méjì nínú ìlú kan ṣoṣo.
Ẹ sí mi yọgbó ojú ẹ̀kọ́ tó sọ̀rọ̀ pẹ̀lú mi.
Wọ́n sọ oògùn àìkú fún ọ, ọ̀pẹ ọ̀jẹ́, ṣé o ti kú ni?
Wọ́n bù ọ́ lépè o, wọ́n bù ọ́ lépè o.
Ẹ ké pè wá lé ni, ẹ mọ̀ pé kí ìṣe àwọn ló ń ṣe fún èmi lèmi wà lé o, èmi ò forí tèmi pèpè.
Wọ́n ní ọba ìtọ́jẹ́ tí lè gbó lẹ́yìn àmọ́ pẹ̀lú rẹ̀.
Tábà tá a máa ń tọ́ o, tá a bá tọ́ máa ń dẹ̀rọ nídìí o.
Ìtorí ẹ̀ lọ́sẹ̀ wá fẹ́ mórí àgbò méjì lọ́sẹ̀ fẹ́ fi mú mi kótó.
Lẹ́yìn òní síjọ́ kejì, tó bá dijọ́ kẹjọ, tẹ́ ẹ bá já pẹ́tẹ́ sílẹ̀, ẹjọ́ tẹ̀lé àwọn.
Irọ́ wọn pa wọn ò jẹ́ wá bí wọ́n bá dán wò, korokodo ayé ó sì kú fún wọn yó.
Ẹni tó bá ní òrìṣà tí wọ́n fi nǹkan bọ̀ ń lé, kí irú ẹni bẹ́ẹ̀ má bàa wọ́n bọ̀.
Sórí àwọn eléré ikú tó sá lọ, àbá tí wọ́n wá, bàbá bá tí wọ́n wá, wọn sáré tó bọ̀, á fìbọn fún àwọn padà.
Do it slow and steady. Oya.